Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi, Sátánì ló ní ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. All my fans in New York City, I want to say a big thank you. Thank you so, so much for coming out to show me so much love. I really appreciate it. To be honest with you, I really appreciate you guys. New York, New York. You guys are wonderful in New York. Thank you for showing me love from the beginning to the end. You have been so wonderful. Yes, my next stop again is Houston, Texas on Friday, the 9th of September. Friday night, I'm going to be in Houston, Texas. Saturday, the 10th of September, I will be performing in Colorado, Denver, Colorado. On Sunday, the 11th of September, I'll be coming back to Houston, Texas to perform again. Then, trust me, I promise to update you guys about my next stop again. Once again, special thanks to all my fans in America. Breakthrough Tour has been a wonderful tour since I started the tour. Although we have a lot of challenges up and down, front and back, but we give glory to God. God has been there, and we are human. You know, you understand what I'm saying? We are human. I am not perfect. You are not perfect either. No one is perfect. Wherever we made a mistake so far, I am sorry. That's it. I'm sorry, I'm just human. I'm just being human. Àtòríṣe orí mi ò gbọ́dọ̀ burú. I still stand on my love for all my loved ones. I love you guys and I really appreciate and I will never take the love for granted. Thank you. God bless you.
Wá sí sórí ìgbà kan rí owó ti dẹ́kun ìṣìnà. Ẹ̀jẹ̀ tó wá sí ìgbà ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló dára àti wípé ènìyàn ló bá sábà kì í ṣe. Ẹ̀ṣẹ̀ bí dára ìṣe Ẹ ṣí ẹ létí díẹ̀. Ìwọ̀n ṣe 50 years nílé orin. Wàsíù secondary school ṣáájú wà lọ́jọ́ sí tí bàbá mi ti wà nínú orin. Wàsíù bí èmi ò bá ṣí ajẹ́pẹ̀tẹ̀ ní ara ìmọ̀ rẹ̀. Mo rántí nígbà kan bàbá fẹ́ wo tàlà sóòtù. Àmọ́ lọ́kùnrin ìlàdà nílé wa torí mo fẹ́ lójú ayé sójú. Ó ti ṣojú ní 50 years nílé orin. Sọ wípé bí ó sì mí dé. Mẹ́mọ̀ pé mo lè lè gbà ó. Mo yẹ lọ. Ọlọ́run mo yẹ lọ. Mo yẹ lọ. Ibi ó sì mí dé. Mẹ́mọ̀ pé mo lè lè gbà ó. Ọ̀la súnmọ́ mi. Mo yẹ lọ. Ṣókòrè jẹ́ iṣẹ́ ẹ létí. Níbo ni kò ti bẹ̀rẹ̀? Mélòó mélòó ni wọ́n lè sọ? Láti kúnlẹ̀ títí níwò yìí, òun ojú rí ẹni ò lè sọ. Ọba tó sọ ètò mi tí wọ́n fi wá lọ́pẹ́ yẹ fún. Ẹ̀rọ kì í ṣagbára tàbí òkun ló mú ẹ wá. Nínú ogun, nínú ìjà, nínú ìlara, ní inú ọ̀tẹ̀, nínú ìlà iná ni wọ́n gòkè lójoojúmọ́. Ọ̀nà yìí làwọn tó ju ẹ gbà tó lè já sí fún wọn. Ọ̀nà yìí ni wọ́n náà gbà tó padà já sọ́pẹ́ fún ẹ. Arábàmbí bí èrè ò bá ṣí, ajẹ́pẹ́ ò yá aláìmọ́rí. Sórí ibi tó ti bẹ̀rẹ̀, ǹjẹ́ o ronú ibi tó bá ẹ dé láyé? Bí èrè ò bá ṣí, ajẹ́pẹ́ ò yá aláìmọ́rí. Ìwọ náà rè, president fẹ́ rí ẹ, gómìnà fẹ́ rí ẹ. Orí ọ̀fẹ́ tó ní nílé orí, kò sẹ́ni tó nínú rẹ̀ nírú wa. Arábàmbí ẹni ẹ bá ṣe lọ́rẹ̀ tí òkú pẹ́ ó bẹ̀rẹ̀. Ò dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù. Sọ wípé mo robi tí mo ti bẹ̀rẹ̀, èmi robi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ, á jẹ́ pé mo yá. Ìgbà kan rí wọ́n ṣe kó ti tán fún ẹni. Ẹni Ọlọ́run gbìyànjú ló ṣe lógo, ó ti ṣe ẹ lógo torí pé ó ti yàn. Arábàmbí o, ànábì kan ni wọ́n jẹ́ nílé orin. I love you, sir. Thank you. I appreciate you. I celebrate glory. Thank you. Thank you, everyone.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.